Kábíyèsí Elédùmarè, kábíyèsí ẹ̀yin olú ọ̀run. Iṣẹ́ eléyìí ó wà fún obìnrin tó wà ní ipò ìlóyún, ṣùgbọ́n tó dàbí ẹni pé ọmọ inú ẹ̀ kò yí tàbí tí ò rí àwọn àpẹẹrẹ wípé ọmọ fẹ́ jáde lásìkò. Nǹkan méjì péré ni. Ṣáà gbìyànjú bá mi wá ìkòkò tuntun, ṣàdúrà sí lórúkọ Ọlọ́run. Bá mi wá egbò ọ̀gbọ́lọ́, bá mi ṣá kélekèle. Make sure pé ó ṣá kélekèle, ó ń lọ bí 201 ní nǹkan tó fi kà. Lẹ́yìn yẹn, wàá bá mi wá ìgbín agbónu ẹyọ kan péré. Ọmọ tí ó dá ẹ lójú wípé kò tí ì bàlágà, ó lè burú, ó lè máa sọ̀rọ̀ jù, ó lè máa ṣeré pa, ìyẹn kọ́ là ń sọ. Tí ò tí ì bàlágà, ọmọbìnrin ló máa bá yín ṣe. Á mú akọ òkúta, á fi fọ́ ìgbín yẹn lẹ́ẹ̀mẹ́ta, pẹ́ pẹ́ pẹ́, kó má fọ́ bàjẹ́ o. Tó bá ti fọ́ ìgbín yẹn, ẹ jù ú sínú ìkòkò tuntun yẹn. Egbò ọ̀bọ́lọ́ tẹ́ ẹ ṣá kélekèle yẹn, ẹ bá ń kó lé lórí. Ẹ wá bá mi wá omi, ẹ bù lé lórí. Ẹ jẹ́ kó wà fún ọjọ́ 3. Ẹ mú akọ òkúta méjì mú akọ òkúta tí wọ́n fi fọ́ ìgbín yẹn, ẹ kó sílẹ̀, ẹ ṣe ní igun mẹ́ta bẹ́ẹ̀ ni tó fẹ́ dáná àrò. Ẹ wá gbé ìkòkò yẹn, ẹ gbélé lórí. Ẹ gbìyànjú kẹ́ wá nǹkan kan kẹ́ fi cover ẹ̀. Tó bá ti péjọ́ 3, ẹ máa bá mi bu omi yẹn fún obìnrin yẹn kó máa fi ṣàdúrà, kó dẹ̀ máa mú. Mi ò fẹ́ bímọ yìí lábọ̀ o, torí pé lódidi báyìí lèdùmàrè fi àṣẹ sí ìgbín ní ara wípé kí wọ́n máa hé lódidi. Lódidi ni màá bímọ tèmi, ìṣẹ̀dá mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ó ní sáàm, ó ní sáàm, ó ní sáàm, ó ní sáàmù tó ń kà sí. Àwọn bàbá wọn ò ní kémi fi gbogbo iṣẹ́ tó bá lágbára báyìí kí n fi sílẹ̀ pé ó ní tùràrí. Pè sórí nọ́mbà WhatsApp voice note ní kẹ́ ẹ ṣe. Lágbára Ọlọ́run, ìpín yóò ní gbàbọ̀dè. Ẹni tọ́lọ́run bá máa lò mí fún, á lò mí fún ẹ. Ẹni tí Ọlọ́run bá kọ̀rìn àjò wa papọ̀, a ó pàdé. Àríra lórí fóònù, àríra lórí fóònù. Ọlọ́run ló mọ bó ṣe ń ṣiṣẹ́ ẹ̀. 08066788788, WhatsApp voice note. Egbò ọ̀gbọ́lọ́, ẹ ṣe àkópé 201. Ìgbín yẹn, ẹ fọ́ lọ́nà mẹ́ta, ẹ fi sínú apẹ tuntun, ẹ kó egbò ọ̀gbọ́lọ́ yẹn lé lórí, ẹ bomi sí, ẹ tò òkúta yẹn sísàlẹ̀ mo ṣe ní kẹ́ ẹ tò ó, kẹ́ ṣàdúrà sí, kẹ́ máa fóbìnrin yẹn mu pẹ̀lú ọláàánú kan, pẹ̀lú ọláàánú kan. Orí sàmù ẹ, orí sàmù ẹ, bínú bá ṣe rí lòbí ṣe yàn, ṣùgbọ́n gbìyànjú bá mi sọ̀rọ̀ kó tó lo iṣẹ́ yẹn, kẹ́dẹ̀ fi owó ìtọ́jú àwọn àgbà sílẹ̀. Lágbára Ọlọ́run, ara ò ní ní mí, ara ò ní ní ẹ o. Aṣọ ni mú ayé kò ní ṣọ́ èmi àti ẹ mú. Ire o, ó dìgbà kan ná. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú gbogbo ọmọ kọ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú gbogbo ọmọ kọ ilẹ̀ adúláwọ̀ káfàtà. Ire o,